Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
This is Face TV Africa Gist. Jigan Babaoja challenge small doctor. Jigan has started again. Oh. I don't really know what happened to Jigan Babaoja. Now, Jigan Babaoja is challenging all the Nigerian celebrity that they should come and fight. Ṣé Jigan Babaoja lè jà ní àbí kí la fẹ́ pe gbogbo eléyìí? Now, Jigan Babaoja has already challenged Small Doctor, and you see how they are fighting. Let's see the outcome of this fight. Now, he's also challenging Davido, Wizkid, and other celebrities. Anytime they see him, he's going to fight them. Let's see how this one is going to end.
Face TV.
Imú yẹn gangan ni.
Ẹ̀yin yẹn gangan ni kókó.
Lion, lion.
Ó ti jọ ẹni tó máa na ayé ìbàjẹ́ bẹ́ẹ̀ rẹ̀.
Máa gba ni o.
Akó lọlé o.
Imú yẹn gangan ni. Imú yẹn ni, imú yẹn ni.
Ah! Joshua.
Sham.
Ah! Joshua.
Sham.
Wọ́n máa tọ̀ ẹ́ pa ni o.
Ẹ kàrà.
Oya. My friend, don't be panic. You are Jigan Baba Oja. Never be panic.
Let's go.
Small doctor, nobody bad.
No. Tó bá jẹ́ 2 minutes.
Oya.
Níbo? Má dọ̀dọ̀ mi o.
Máa ò jọjú.
Níbo? O ti rí nǹkan bẹ́ẹ̀. O ti rí nǹkan bẹ́ẹ̀.
Àgbésẹ̀gbẹ̀ rẹ̀ o.
Ayé ń bàjẹ́.
Imú yẹn ni o.
Yeah.
Imú yẹn, imú yẹn.
World champion.
Imú yẹn ni o.
Yeah. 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 Ah.
Ọjà, yàtí rẹ̀. Nàárọ̀ àti tán, nàárọ̀ àti tán, nàárọ̀ àti tán.
Ìyàwó ara wọn ti tó tán. Àwọn àti tán ẹ̀ àwọn.
Níbo? Ìyá ẹ̀.
Second one, let's go. Let's go there. Ah,
Yeah, sorry o. Ah.
I'm fine. Hold on. Let's go, brother.
Doctor, má gbà lójú o.
Continuity wà o. Ẹ má gbà lójú. Yeah.
Continuity wa o. Continuity wa o.
Yeah.
What a boxer. What a boxer.
Hey, world champion. Ah ah.
Ó ti wó wèrè lẹ́gbẹ̀ẹ́. Ó ti wó lẹ́gbẹ̀ẹ́. Ọ̀rọ̀ ìjà lọ́wọ́ bí dáa. Ẹ sílẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ tó ti jẹ tí ìṣẹ́gbẹ̀ tó bá sọ̀rọ̀ tó
Alpha gbẹ́jà. Ṣé o fẹ́ jà? Ó jà mọ́. Ó jà mọ́.
Ó ti jẹ tí
Ẹ nà àwọn ìgbà yẹn ó ti mú. Kó sì lọ mi sọ fún ẹ.
Tí wàá bá mi jà. Ṣé lè bá mi jà? Ṣé lè bá mi jà? Ṣé lè bá mi jà?
Are you ready? Are you ready? Box.
Ah! Jigo. Ẹ ọlọ.
Jigo. Yeah. Jigo. Yóò pa. Jigo. Ọlọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.